Pẹ̀lú bí awuyewuye náà bó ṣe gba gbogbo Nàìjíríà, tí ìròyìn ọ̀hún sì ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára pé ìjà àti ọ̀tá burúkú ti bẹ́ sílẹ̀ o láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì ẹ̀, Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima. Níṣẹ́ ni Shettima má ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà o, tó sì jẹ́ kó di mímọ̀ pé kò sóòótọ́ nínú ẹ̀ o, àti pé àjọṣepọ̀ gidi, àjọṣepọ̀ àlàáfíà ló wà láàrin Shettima àti Tinubu ọ̀gá ẹ̀. Ẹ rántí pé lópin ọ̀sẹ̀ tó kọjá ní ìròyìn náà bẹ̀rẹ̀ sí ní jà ràìnràìn nígbà tí wọ́n ní àjọṣepọ̀ àárín Shettima àti Tinubu kò rí bó ṣe ń rí tẹ́lẹ̀ mọ́, tí àwọn méjèèjì ò sì gba tira wọn. Ara nǹkan tán ló fà á tí ìjà fi dé láàrin wọn ní bá ṣe ní Tinubu ti ń yọwọ́ Shettima kúrò láwo, gbogbo àwọn iṣẹ́ tó yẹ kí igbákejì gómìnà máa ṣe, gbogbo àwọn àṣírí tó sì yẹ kó mọ̀ ni wọ́n ní Tinubu ò jẹ́ kó mọ̀ mọ́. Eléyìí ni wọ́n ló ń bí Shettima nínú, tí wọ́n sì ló ti ń fẹjọ́ sùn àwọn alágbára tó mọ̀ pé wọ́n lè bá a dá sí ọ̀rọ̀ náà. Nígbà tí ọ̀rọ̀ yìí wá ń jà rìnrìn káàkiri Nàìjíríà, táwọn èèyàn ti ń gbé kiri pé ìjà ti ṣẹlẹ̀ láàrin Shettima àti Tinubu ọ̀gá ẹ̀, ìní Shettima ló máa fi èsì síta nípasẹ̀ agbẹnusọ ọ̀gbẹ́ni Stanley Nkwocha. Nínú àtẹ̀jáde tí Stanley Nkwocha tó fi síta lórúkọ Shettima ló ti jẹ́ kó di mọ̀ pé baba ńlá ìròyìn ẹlẹ́jẹ̀ ní ìròyìn náà. Ó ní àwọn tó ń gbé ìròyìn ọ̀hún kiri wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ fi da àjọṣepọ̀ àárín Shettima àti Tinubu rú ni. Nínú ìtàn Nàìjíríà, kò sí àjọṣepọ̀ ààrẹ àti igbákejì ẹ̀ tó gúnrégé tó ti Tinubu àti Shettima. Ó ní bẹ́ẹ̀ làwọn méjèèjì wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n sì bọ̀wọ̀ fúnra wọn. Ó ní àwọn tó wá ń gbé ìròyìn bẹ́ẹ̀ kiri, ó ní bí ìgbà kan fẹ́ dá wàhálà lẹ̀ tó sì fẹ́ jẹ́ kí àjọṣepọ̀ gidi tó wà láàrin àwọn méjèèjì kó dàrú ni.